Àgbà kì í ṣòro bí èwe. Màmá jẹ́ ríjà ẹ̀ o, ẹyẹ ikú. Màmá jẹ́ ríjà ẹ̀ o. Ọpẹ́, ọpẹ́ f'Olódùmarè ayé, a dúpẹ́ lọ́wọ́ Olúwẹ̀rí, ẹ̀kú tàjọbọ̀ sílé o.
Akọ́mọ́tòṣìkà òun lÓlódùmarè. Kò sí torí ẹni tí pé ayé ìbádá, ayé ìbápa, ayé ìbádá rí ayọ̀ wá sóko. Ẹ̀kúta yóò bọ́ dílé o.
Arópin tènìyàn,
Arópin tẹ̀dá, arópin tènìyàn ò lọ́jọ́ ayé wa. Orí jọ̀wọ́ gbé mi níjà o, ọjọ́ alẹ́ sàn mí jò òwúrọ̀ lọ, ọjọ́ òní sàn mí jọjọ́ àná lọ, ẹ̀kúta yóò bọ́ sílé o. Ẹ̀pin. Lawrence Ogunlẹ̀yẹ mà káàbọ̀ sórí ètò mi. Ẹ ṣé, God will bless you for me. Ọba òní sùúrù àtọmọ ọba orí adé kì í gbé o, ẹ̀kúta jùmọ̀ nílé o. Wọ́n ní mo rùn, wọ́n ní mo dògún òkìn ní gbogbo. Ẹja fìyẹn lẹ́jọ́, ẹja lọ kọ́ anthem ká bẹ̀rẹ̀. Ẹpin ẹpin ẹpin, mi fẹ́ waste time lẹ́ni. Anthem wa straight.
Iṣẹ́ wa wa orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá, mo dúpẹ́ pẹ́ òkun o. Mo sọ wípé ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ kú kó má bàjẹ́. Ọmọlúkà yín rèé, mo tún dé bí mo ṣe ń dé gẹ́gẹ́ bí mo ṣe máa ń dé lójoojúmọ́. Ó ní ẹni tó gbọ́ fá, wọ́n ní kò mọ̀fà, wọ́n lẹ́ni gbọ́fà ò gbọ́fá, ẹni tó wá mọ̀fà tó tún gbọ́fá kò mọ̀ pé fáńtà lọ́fà, torí tó bá mọ̀fà tó tún gbọ́fá tó dẹ̀ mọ̀ pé fáńtà lọ́fà, torí fàáfà láàmú jìfà lára ẹni tára ọ̀fà tà lọ́fà lọ́fà. Ìyẹn ọkọ̀ máa ń sàṣìbílẹ̀, mo dẹ̀ ti sọ ẹ̀yẹ ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìkejì náà tẹ́ wá fẹ́ prove gbogbo Yorùbá dáadáa, ẹ́ àjọ kú dáadáa, màjọ kú. Yorùbá kúnlẹ̀ tèmi ń kà, òwe kúnlẹ̀ bìbà, òwe Yorùbá, àwọn ìwé àkàgbádùn Yorùbá, gbogbo ẹ̀ ló wà táwa ń kà. Ẹ̀yin náà ẹ pọ́n, ẹ gbé àṣà wa lárugẹ, ẹ pọ́n èdè Yorùbá lé, the best language in the world. Òyìnbó tàn yín, wọ́n gba èdè tó dáa jù lágbàáyé, wọ́n gbà lọ́wọ́ yín. Èdè tó jẹ́ pé òun ló ní ọ̀wọ̀ jù, The most respectful language in the world, èdè tó jẹ́ pé ó ní ìbọ̀wọ̀ nínú, èdè tó ní ìtumọ̀, tó ní ọgbọ́n, tó ní ọpọlọ, wọ́n gbà lọ́wọ́ yín. Wọ́n sọ fún yín pé it's a vernacular. Wọ́n ní tẹ́ ẹ bá sọ ní school, wọ́n á fine yín. Inú tí yín náà ń dùn, ẹ̀yin náà ń bóyín, ẹ wá ń sọ òyìnbó kùlà. Mo ti sọ, ọjọ́ tí mo bá máa wá ṣe program lórí language yẹn, surprise la jẹ́ fún yín, torí mo ti sọ pé màá béèrè lọ́wọ́ yín, òyìnbó mélòó làwọn governor yín gbogbo wọ̀nyí, nígbà táwọn lọ school, bẹ̀rẹ̀ láti primary school wọn, òyìnbó mélòó ni àwọn ń sọ? Compulsory òyìnbó mélòó náà sọ fún wọn, àti ní school àti nínú ilé, mélòó ni wọn náà ń sọ òyìnbó sí? And yet they are somebody today. Now, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀, ẹ dẹ̀ kú ara fẹ́ra kú Ernest Shonekan tó lọ, tó dágbére fáyé. Bá a bá sọ̀rọ̀ ẹ ní àgbà ni, kí ni àlámọ̀rí àgbà yẹ̀yẹ́ tẹ̀yìn ń dà, tẹ́ ń kú, tẹ́ máa máa kú ikú ẹ̀ sí ikú ẹlẹ́yà? Ernest Shonekan, wọn ló kú at the age of 85 or 80 something. Imagine ní ìdá yìí ọdún tó kọjá kí Shonekan náà, ẹ má jẹ́ sọ̀rọ̀ ọdún kọjá, ní December yìí, kó dìde, kó sọ̀rọ̀, kó sọ wípé èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o, ibi tí Yorùbá bá ń lọ lèmi náà fẹ́ lọ. Mi ò kì í sọ máa lè, mo dúró lórí òtítọ́ mi, mo dẹ̀ support ìran mi, mi ò dẹ̀ fẹ́ kí ìran mi ó parun, mo dẹ̀ fẹ́ kọ́ bọ́ lóko ẹrú. Kó sọ statement yẹn ní December yìí, kó sọ statement yẹn ní December yìí. Bó dẹ̀ ṣe sọ statement yẹn tó, kó dẹ̀ wá rọra kú nírú èní tó dẹ̀ wá kú yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ojú wo lẹ máa máa fi wo irú ẹ̀dá yẹn? Ọ̀rọ̀ wo lẹ máa máa sọ lẹ́yìn ẹ̀? Kí làlámọ̀rí ẹ̀? The same thing ló ń ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin àgbààgbà tó kù wọ̀nyí. Bàbá Afẹ́ Babalọ́lá máa fojoojúmọ́ máa tẹnu mọ́, anybody can die at any time. Ẹni ìran ọmọ ọmọ yín ó lè kú, kẹ́yìn sì wà láyé. Ṣùgbọ́n mò ń sọ fún yín ni wípé bàbá wa Afẹ́ Babalọ́lá, ọjọ́ ikú yín sún métílé. Ìtẹ́ ẹ fẹ́ lò, ẹ lè lo ìtẹ́ ẹ fẹ́ lò láyé yìí, ẹ lè lo irú eléyìí tẹ́ ẹ ti lò, ẹ lè lò mọ́ láyé. Tọ́lọ́run bá fi ìkẹ́ ẹ̀ tó fi gẹ́ yín, tó fi gẹ̀ yín, bóyá kẹ́ ẹ lò bíi 15 to 20 years sí. Bàbá, ẹ mọ̀, kì í ṣe pé mo ń ṣàpè fún yín, kì í ṣe pé mo ń ro ikú rò yín. Èmi kàn ń sọ fún yín ni pé ẹ ṣe rere, ẹ gbìyànjú, ẹ fi ohun rere lélẹ̀ kí wọ́n bá lè sọ nípa yín tẹ́ ẹ bá lọ wípé bàbá yìí sọ báyìí. Tẹ́ ẹ bá gbàgbé, bàbá Bọ́lá Ìgè ó sọ ọ̀rọ̀ láti bíi 20 to 21 years ago. Wọ́n wú ọ̀rọ̀ yẹn jáde wípé n tí Bọ́lá Ìgè sọ lọ́dún yìí lọ́hùn rèé, tó dẹ̀ ń tẹnumọ́ wípé òun máa rí dájú wípé Yorùbá bọ́ lóko ẹrú, wípé ohun tó bá gbà lòun á ṣe láti rí pé Yorùbá bọ́ lóko ẹrú. Agbọ́n náà pé òun ni wọ́n pa bàbá oníbàbá sí, ṣùgbọ́n ohun tó sọ, ó ń sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ títí di ọ̀la ọlọ́la. Kò sí bí ìran Yorùbá ṣe máa sọ̀rọ̀ tá à ní sọ nípa ti Bọ́lá Ìgè. Ẹ pín program yẹn, love ẹ, like ẹ, ẹ̀yin YouTube, ẹ pín. Mo dẹ̀ fẹ́ advice, mo fẹ́ bẹ̀ yín ni. Mo nídìí bíi 200 subscribers kí n hit 10,000. Ẹ bá mi subscribe. Tó o bá mọ̀ pé o ti subscribe, bá mi ṣe, send ẹ sáwọn ọ̀rẹ́ ẹ pé please help us subscribe to this channel. Ẹ bá mi ṣe so that messages tá a bá mú jáde, ẹ máa mọ̀ lásìkò tá a bá put it out. By Friday, I am on a journey. Ẹ tó pàdé mi ń bẹ̀, mi ò ní ìdàtí sọ fún yín pé bí báyìí ni mò ń lọ. Nígbà tí n bá dọ̀hún, ẹ tún rí mi, màá tún jẹ́ kẹ́ ẹ rí pé tó mo sọ fún yín pé mò ń rìnrìn àjò, ibi tí mo tún dé rè. Gbogbo ẹ̀ pátápátá lẹ máa máa rí. So ìdí mo ṣe ń bẹ̀ yín nìyẹn, ẹ subscribe sí bẹ́ẹ̀. Ẹ̀yin tí Facebook, ẹ follow. Now, ìntọ́ ẹ bá ṣe é lẹ̀ làbọ̀ á bá. Mo ti sọ, mo tún sọ, mo sọ tolúbàdàn wípé àwọn alálẹ̀ ń bínú. Ẹnìkan jáde, ó jẹnu yànmáyànmá, ó ní kí ló ń jẹ́ pálálẹ̀ bínú? Ó ní bàbá kú at 93, ó láǹ sọ pálálẹ̀ bínú. Ó tọ́ ni, ó lè kú at 93, ó dàgbà. Ẹni tó kú ní 50, kí lẹni kó ṣe? Nígbà tí wọ́n bá kú at 93, ẹni tó kú ní 50 ńkọ́, kí lẹni kó ṣe? Ṣùgbọ́n tèmi ń sọ fún yín ni pé àtòun àti 93 ẹ̀, kí ni àlámọ̀rí ẹ̀ nílẹ̀ Yorùbá? Kí ni ipa tó là sílẹ̀ nílẹ̀ Yorùbá tí Yorùbá fi máa máa rántí ẹ̀ títí láyé wípé báyìí ni lágbájá ṣe? Nonsense ní gbogbo ẹ̀. Ó délẹ̀ tàìdélẹ̀ báyìí, òun náà ń jà torí oyè ẹ̀ báyìí.
Èmi ò tiẹ̀ fẹ́ dá sí i, ṣùgbọ́n tèmi bá fẹ́ dá ẹjọ́ ní títí ọ̀dọ̀ tèmi, màá sọ yí pé Balógun tí wọ́n ń pariwo pé òun lọ́ba tọ́ sí, màá sọ pé ọba ò tọ́ sí. Màá sọ ọba yẹn ò tọ́ sí. The truth must be spoken. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Tí Balógun fúnra ẹ̀ bá tiẹ̀ wá mọ̀, tí Balógun bá mọ̀ yìí pé màkànmákàn ló yẹ Olúbàdàn ń kànyàn, ìgbà tájímọ̀bí fagídí sọ yìí pé òun fẹ́ mú ẹ kúrò ní ìjòyè, pé òun fẹ́ sọ ẹ́ dọba, tó dẹ̀ dádé fún ẹ, ó dẹ̀ gbá, kí ló dé tí ò reject adé yẹn gbà yìí pé màá ní sùúrù, tí bàbá bá tó bá súnsún asúnkàn mí? Kí ló dé tí ò reject adé yẹn? Ó gba adé yẹn, ó dé, ó address ara àṣọ ọba. So Olúbàdàn wá gbéṣẹ́ ń sìn, ìwọ wá ṣẹ̀ wá fẹ́ padà wá. Adé eléyìí tó ṣí tẹ́lẹ̀, ó fẹ́ tó dé tẹ́lẹ̀, ó fẹ́ ṣí dànù, kó wá gbé adé Olúbàdàn, kó wá dé sórí. Ní títí èmi, ọba yẹn ò tọ́ sí Kúnlé àbí kílẹ̀ ló ń jẹ́ Balógun, adé yẹn kò tọ́ sí láti jẹ ọba Ìbàdàn. But wàhálà tí wọ́n nìyẹn, that is their own cup of tea. Ara àwọn nǹkan tí àwọn alálẹ̀ máa máa gbé dìde fún yín nìyẹn, tá àìrójú àìráyè tá máa dé bá yín, àìrójú àìráyè a máa bá yín. Ní tèmi, ní tèmi, ní tèmi, màá sọ tẹnu mẹ́. Ẹ lè pa mí, ẹ lè rí, ẹ lè ẹ tí ẹ wá nípa mímẹ́. Awonu awonu báyìí ní ẹdìyẹ ń wo àgbàdo inú ìgò. Ẹ lè rí kankan fi mí ṣe, torí àwọn ìṣẹ̀dá yín tó ṣẹ̀dá yín, tó dẹ̀ dá èmi, Ọlọ́run kan ṣoṣo ló dá gbogbo wa yìí. Ó rí wípé òdodo ọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Mi ò sọ láti rí yín fín, mi ò sọ láti yẹ̀yẹ́ yín, mi ò sọ láti wọ́ yín nílẹ̀. Mò ń sọ nítorí pé mo rí i pé òdodo ọ̀rọ̀ tó yẹ ká sọ ní ọ̀rọ̀ Ọlọ́run kan sọ nínú Kùránì, ó wà ń bẹ̀, nínú Bíbélì, ó wà ń bẹ̀. Ó ní ẹ ṣe ìwádìí tí ń ṣe òdodo, ẹ ṣe ìwádìí òdodo, kẹ́ ẹ di òtítọ́ ibẹ̀ mú. Ẹ sọ òtítọ́, kó òtítọ́ bá lè ṣe kí ni, kó lè sọ yín di òmìnira. Yín tẹ́ bá jẹ́ mùsùlùmí, ibi tó wà ní Kùránì, ẹ kò tiẹ̀ ẹ sọ, torí mo mọ̀ dájú wípé Kùránì máa sọ nípa ẹ̀ pé èèyàn gbọ́dọ̀ máa wádìí òtítọ́, kó dẹ̀ máa ṣe òdodo. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ níbi tó wà. Jákàndé, wọn ló pẹ́ láyé rádaràda, ó ṣe títí òkú. Àwọn kan níṣe ló dalẹ̀ bàbá Awólọ́wọ̀. Tó bá jẹ́ wípé kó tó kú, tó bá show total remorse, tó show yí pé lóòótọ́ òun regret àwọn ìgbésẹ̀ tó ń gbé, tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá, gbogbo tó ṣe á dohun ìgbàgbé, wọ́n á gbàgbé pé ó ṣe burúkú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyàwó bàbá wa MKO Abíọ́lá, ó ń sọ̀rọ̀ sí i, ó ń jà fitafita fún Yorùbá Nation. Láìpẹ́ láì jìnnà, wọ́n máa wá bá mi ṣe program lórí ètò yìí. Ó ń jà takuntakun fitafita. Màmá yẹn, ẹ má jẹ́ ká parọ́ fún ọkọ̀ sẹ́ni tí ò ní past. Kì í ṣe pé MKO Abíọ́lá náà ò ní past tiẹ̀, ṣùgbọ́n nítorí òtítọ́ tí àwọn ìyàwó tó ní tí wọ́n dúró lé lórí, ayé ti ń gbàgbé past ẹ̀, wọ́n tiẹ̀ ti ń gbàgbé ẹ̀ ní. Wọ́n ń sọ nípa rere tó ti ṣe àti tí àwọn ìyàwó àtàwọn ọmọ ẹgbẹ́ lélẹ̀. Ìbá ṣe pé bí bàbá yẹn, bí àwọn ìyàwó ẹ̀ kọ̀ọ̀kan ṣe dìde sí i tí wọ́n ń pariwo ọ̀rọ̀ Yorùbá pé Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, kó jẹ́ bẹ́ẹ̀ láti rí ìdílé bàbá Jákàndé káwọn náà dìde, kí ìdílé Fẹlá kó dìde, ìdílé Fúnmiláyọ̀ Kútì kan dìde, ìdílé àwọn wo tún ni, ìdílé àwọn Ọ̀ṣọ́bà, ìdílé Ọ̀nàbànjọ, ìdílé Olúnlọ́yọ̀, ìdílé bàbá Ajáṣin, ìdílé gbogbo wọn pátá pátápátá bẹ́ẹ̀ yẹn, kí gbogbo àwọn yẹn náà kó rí èèyàn kan tàbí méjì kó dìde lára àwọn ìdílé wọn yẹn pé no, Yorùbá must be free. Báwo ni ìbá ṣe dùn tó? Báwo ni ìbá ṣe dùn tó káàrí àwọn tàbí nídìílé bàbá Awólọ́wọ̀, ààrí kankan nínú wọn? Ara àwọn tó ń sọ pé bàbá Awólọ́wọ̀ ò ṣe dáadáa, tó ń condemn bàbá náà, kò sẹ́ni tí ò ní pass, kò sí áńgẹ́lì kan níbì kan. Oníkálukú ló ń rìn torí ẹ̀ dẹ̀ ń jì. Kò sí ẹni tó pé tán níwájú Ọlọ́run, kódà níwájú èèyàn gan àgbé, ká má wàá sọ wájú Ọlọ́run ọba tó ń wo ìṣe àti ìwà wa lójoojúmọ́ láàrin ìṣẹ́jú sí ìṣẹ́jú. Ní tá a fẹ́ ṣe lọ́la, ó mọ̀ ọ́. Ọjọ́ tá a máa kúrò láyé, ó mọ̀ ọ́. Ọjọ́ tá a máa rin ìrìn àjò tá a ní padà, ó mọ̀ ọ́. Ọjọ́ tá a máa rìn láyọ̀ àtàláfíà tá a tún padà, ó mọ̀ ọ́. Tá a bá ń ṣẹ̀, tá a ń rìn, tó dẹ̀ ń rí, mélòó mélòó wá ní àwa èèyàn síra wa. So ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ kan ká fi tanra wa jẹ.
Now, mo sọ eléyìí fún gbogbo yín ni kẹ́ ẹ bá lè kẹ́kọ̀ọ́. Ó bá dàgbà ká má rírú ẹ̀ rí, you are deceiving yourself. Tó o bá ní impact tó là sílẹ̀ kí o tó lọ. Bàbá kan kú ní South Africa láìpẹ́, Bishop Desmond Tutu. Gbogbo ayé ló ń pariwo. Ọjọ́ tí Nelson Mandela kú, gbogbo ayé ló kéde ẹ̀, gbogbo ayé ló ń yọ̀ fún, gbogbo ayé ló ń sọ pé ọkùnrin ìgbélé ayé ṣe rere. Ó jà fún ìran ẹ̀ títí lójú ikú ni. Wọ́n mú wọn tì mọ́nú cell. He was in the prison for 27 good years. Ọdún 27 ló fi wà nínú ọgbà ẹ̀wọ̀n. Ó dẹ̀ kọ̀, kò ní lẹ́yìn tó ní láyé, ó ní màá yá kú síbí ni. Kàkà bẹ́ẹ̀, níta àfẹ́ ni kẹ́ ẹ fún wa. Mélòó kí la fẹ́ sọ? Ìwọ ló dàgbà. Kí ni àlámọ̀rí àgbà dídá ẹ? Àgbà rádaràda, àgbà ìṣẹ́, àgbà ìyà. Tẹ́ ẹ bá kú, ẹ kàn kú ní. Ṣónẹ́kàn tó kú, ó waste, is a wastage to his generation. Ó gba inú mi láti sọ yí pé it's a wastage because kò sí any legacy tó lè sílẹ̀ fún ìran Yorùbá. Ó lè ṣe dáadáa fún ẹbí ẹ, ó lè ṣe dáadáa fún family ẹ, but Ọlọ́run tó yàn ẹ́ jáde láàrin ìran Yorùbá pé jẹ́ èèyàn ńlá láàrin Yorùbá, jẹ́ ẹni tó lẹ́nu ọ̀rọ̀, kò yẹ kó kọ etí ikú, kó dẹ̀ díjú ẹ sí ìran Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́kọ̀ọ́ lọ́run kó tó yọ ẹ́ jáde, kó tó pick ẹ out of 50 million people pé ìwọ yìí ọ̀tọ̀ ló máa jẹ́, èèyàn ńlá kan ni ẹ́. Kí ni àlámọ̀rí gbogbo ipò tó ní, gbogbo ọ̀rọ̀ tó lè sọ, gbogbo owó ẹ̀, gbogbo connection, gbogbo ọjọ́ orí? Kí ni essence gbogbo ẹ̀? Ó ti kú, ó ti lọ, nothing more. Ẹbí ẹ ló lè ṣoore fún, òṣòre fún ìran ìran dé ìran dé ìran yàyà ìyá bàbá tèmi, ó ṣoore fún wọn rí. Kíkí ọ̀rọ̀ Yorùbá ní ọ̀rọ̀ ọ̀rọ̀ a máa yọ obì lápò, ọ̀rọ̀ a sì tún máa yọ idà lápò. Ká Yorùbá máa gbélédè o. Àpò àpò. Yorùbá pélédè, the best language in the world. I will always be proud of that language. Èdè táwọn òyìnbó fẹ́ parẹ́ mọ́ yín lọ́wọ́. Ó ní ohun lásán kí bàbá yẹn ti sọ sílẹ̀ kó tó kú, k'Olúbàdàn sọ tiẹ̀ sílẹ̀ kó tó kú. Èmi sọ fún àwọn bàbá, àwọn bàbá tó ti ń dàgbà bẹ́ẹ̀ yẹn, mo tẹnu mọ́ fún wọn. Bàbá Aláàfin, kò sẹ́ni sọ pé kẹ́ ẹ kú, bọ̀tọ́jọ́ kú yín ti sún mẹ́tìlẹ̀, ẹ̀ lè pẹ́ láyé mọ́ bàbá. Kì í ṣe pé mò ń ṣẹ́pè fún yín bàbá, mi ò sọ láti rí yín fí bàbá láyélúwà tọ́ba láṣẹ kọ́ba ojú pé kẹ́sìn ọba ojú kó pẹ́. Mi ò bu yín, ṣùgbọ́n ọjọ́ yín sún métílé. Bàbá, ẹ ṣe rere, ẹ sọ ọ̀rọ̀ sílẹ̀ fún ìran Yorùbá tí ìran Yorùbá tí inú àti ọkàn wa fi máa yọ sí yín lẹ́yìn tẹ́ bá lọ. Ẹ kó ipa tí wọn ò fi ní gbàgbé yín lẹ́yìn tẹ́ bá lọ. Bàbá, wọ́n sọ̀rọ̀ nígbà tí mo wà ní primary school, mo ka ìwé Ọládìgbòlú kìíní, ọba Aláàfin Ọ̀yọ́. Nínú ìwé yẹn, tí ó bá ní bí àwọn ipa kan tó kó ni, mo mọ̀ pé bàbá Ọdúnjọ ò ní kọrú, kò ní kọrú kan bẹ́ẹ̀ yẹn jáde nípa bàbá yẹn. Ọládìgbòlú kìíní, ọba Aláàfin Ọ̀yọ́, ọba fámọ lórí fọ̀dàkún, ọba alájídèwe, ọkọ̀ dúdú, ọkọ̀ pupa, ọkọ̀ bọ̀rọ̀kìnní, bàbá Sàlámì, ọ̀rẹ́ ajẹ́lẹ̀ pàtàkì tí ń bẹ lájùlé ọ̀run, olówó ládùúgbò, bàbá Gbádégẹṣin, ẹni àpètèpèrò pé ká sọwọ́ rẹ̀ délẹ̀, tó jẹ́ pípele ló tún pele sí ọ̀rọ̀ tó ṣàkàlàmọ̀gbò tó fi dẹ́kun ẹ̀rín, tó bá ṣe gúnugún awókòkò mórí ẹyin, ikú kò gbẹbẹ̀, ikú kò gbọ́jọ̀wọ́, tó bá sọmọdé ilé àmọ́ mú lọ, bó jẹ́ bọ̀rọ̀kìnní àlù ní kùmọ̀, bó sì ṣe tálákà àlù ní kóńdó. Gbogbo ilé agbójì kan fún yín pé ẹ̀bẹ̀ là ń bẹ Olódùmarè kó bá wa dẹ́kun ìbànújẹ́, kó jẹ́ àwa dúró sohun wáyé wá ṣe. Ọládìgbòlú, ọ̀run re o, kí o má jọ̀kú, kí o má jẹ kòló, ohun wọn bá jẹ lájùlé ọ̀run ni o máa bá wọn jẹ, wọn ò jẹ oúnjẹ lọ́run. Wọ́n mi ò, I don't believe that. Èèyàn nìyẹn, wọ́n kọ díẹ̀ nípa ẹ̀ sílẹ̀. Kí ni wọ́n fẹ́ kọ nípa yín, bàbá Aláàfin Ọ̀yọ́? You are almost 80 some, getting to 90. It's either 85 or 80 something. Bàbá Aláàfin, ọjọ́ yín lọ. Tó bá ń pọ́n yín lẹ́wà nípa igba ọdún ọdún kan, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ bàbá? Igba ọdún wo lọ́dún kan? Ẹ sọ ọ̀rọ̀, ẹ dúró kẹrù pé ó lè dọ̀lá kí n lọ. Ìtì bá sọ sílẹ̀, ìran Yorùbá máa rántí mi. Ẹ sọ pé Yorùbá ò dáa, Yorùbá ò ṣe é gbèjà, Yorùbá ò ṣe é gbèjà, Yorùbá ò dáa láti ọdún yìí wá. Náà tẹ́tù ti ń sún méjì ilé àníkẹ́ gbèjà Yorùbá mọ́. Ẹ sọ kìkì ọ̀rọ̀ jáde tó máa mí ilẹ̀ Yorùbá, tó máa jẹ́ kí Yorùbá sọjí, tó fi máa mọ ìpè lótìtọ́ àti òdodo, àwọn ní ìran bí tán ti ń bọ̀, àwọn ní ọ̀la. Ẹ sọ bàbá kẹ́ ẹ tó lọ. Bàbá Afẹ́ Babalọ́lá, tó bá mú lọ́ọ̀yà láfíríkà, Agbára káká náà fi lè mú lọ́ọ̀yà kan àbí méjì ká tó mú bàbá Afẹ́ Babalọ́lá. Ọmọ Adóńbì ni mi ò tiẹ̀ wá mọ̀ bóyá Adó ni, mo ṣàmọ̀ pé Èkìtì. Afẹ́ Babalọ́lá ní gbogbo West Africa is number one. Bàbá yẹn ṣì wà láyé o, òun ló ní Afẹ́ Babalọ́lá University yẹn. Bàbá is more than 90 years. Kí ni wọ́n fẹ́ sọ tó o bá kú? University tó gbé síbẹ̀ yẹn, gbogbo ẹ̀ lè parẹ́ tó o bá kú, tó o bá lọ. Reality ni, mi fi ṣẹ́ pé. Where is Concorde Airlines today? Ibo ló wà? Níbo ni Concord newspaper wà? Concorde Airlines, ibo ló wà? Gbogbo estate, gbogbo ẹ̀ company oríṣiríṣi, where are all those things today? Ó lè perish, ó lè parẹ́. Abíọ́lá kú, gbogbo ẹ̀ tán. Tẹ́yìn náà bá lọ, gbogbo dẹ́ pọ́nlé tí ò jẹ́ kẹ́ ẹ fẹ́ sòtítọ́, gbogbo ẹ̀ lè tán bí tí ń tán lọ́dún eégún. You are moving closer to your grave. Baba Afe, at 90 something, you still insist to say the truth. Professor wo lẹ ṣe fẹ́ defend at your age? Ká má sọ pé you want to defend your profession, you want to defend your business, your whatever. At your age, baba, ẹ̀ ń sún méjì ibodè, ẹ̀ ń sún méjì ibodè. Oníbodè agbéwèé wá, oníbodè agbéwèé wá, á ṣìwé fún yín. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín, ẹ sọ tẹ́ bá yé ṣe, ẹ sọ̀rọ̀ kọ́ni sọ nípa tiyín tẹ́ bá lọ wípé bàbá o, ẹ ti ẹ̀yin náà, bàbá yìí gbìyànjú, ó ṣe léyìí tó lè ṣe. Gbogbo yín kẹ má dẹ̀rù, wọ́n ń sọ eléyìí ni. Ẹ̀yin tẹ́ ẹ sì jọ́dọ̀, tó bá wù yín kẹ́ ṣe rere, tó bá wù yín kẹ́ má ṣe rere, yín tó máa bí yín á bí yín, yín tó máa bí yín á bí yín, yín tó máa bí yín á bí yín. Òótọ́ lẹ gbọ́. Àtẹni tó jẹ́ ọmọ 40 years tó jẹ́ ọba, àtẹni tó ti wọ 45, àtẹni tó 50, àtòní 60, àtẹlẹ tó jẹ́ pé bó ṣe fẹ́ ra private jet ló ń lé, àtẹlẹ tó fẹ́ gun convoy kọ́tò mọ́tò bíi 50 tẹ̀lé tututututututu, gbogbo yín dàbí yín àbí yín. Karma will judge every one of you. God Almighty will judge every one of you. Ó di dandan, ẹ jèrè ẹ, ẹ jèrè ẹ. Ẹni tó lọ, ó ti lọ, kò ní orí ọ̀fẹ́ àti padà wá sáyé láti wá sọ ohun tó yẹ kó sọ mọ́, kò lè sọ mọ́. Ó ti kú, ó ti parí nìyẹn. Nígbà tẹ́yìn náà bá ti juwọ́lẹ̀ gbàgà tí dókítà sọ pé sorry, we lose him, ó ti parí nìyẹn, nothing more. Ẹ lè wá sáyé mọ́. Àpọ́nlé ni bàbá Túndé. Bàbá wo ló ń Túndé? Bàbá ti jẹrà sínú kòtò. Ẹ lọ́wọ́ bẹ̀, ẹ bá gungun bàbá ń bẹ̀, ẹ bẹ gungun bàbá, bàbá tó ti kẹ̀, tó ti ṣèdín ní ẹ. Bàbá tó ń dé, bàbá wo ló Túndé? Àbí ọmọ yín ló fàyàwó ẹ̀ dáadáa, tó nẹ, tó nẹ, ó dẹ́ kọ́lẹ̀ dòdòdòdò, ó dá síbẹ̀ tán, ó wá dodindi? Ọlọ́run mi sí, ó dodindi, ló bá dé èèyàn. Bí wọ́n ṣe dé èèyàn, bí bàbá ṣe dé èèyàn, bàbá tó ń pariwo pé ó Túndé, bàbá wo ló ń Túndé? Yeye wo ló ń Túndé? Yeye yeye tó ti kẹ̀, tó ti jẹrà, tí ìdí ti mú pọ́nlá pọ́n ló ń Túndé. Ẹ jẹ́ má jẹ́ ká tọ́ra wá jẹ, ẹ má jẹ́ ká tọ́ra wá jẹ. Ẹ ṣe rere, ẹ sọ nípa ọ̀rọ̀ àlàáfíà ìran Yorùbá, ẹ jà nítorí most especially tó fi ń dùn mí ní ẹ̀yin tẹ́tẹ́ ti di àgbààgbà wọ̀nyí, ẹ̀yin tẹ́ ti ń kanlẹ̀kùn, tẹ́ ti ń sún méjì ibodè. Bàbá, mo ń tẹnumọ́ fún gbogbo yín, ọjọ́ yín súnmọ́. Mo bá yín gbàdúrà ni, tẹ́ ẹ bá kú tán, gbogbo ohun tẹ́ ẹ dá, tẹ́ ẹ ní láyé yín kó má parẹ́ lẹ́yìn yín. Mò ń gbàládùra ni. Ìbínú Ọlọ́run gbóná ju gbogbo bẹ́ẹ̀ ṣe rò lọ. Wà á lọ tán, gbogbo everything tẹ́ gbẹ́kẹ̀lé láyé yín ó máa tán ni. Ẹ mọ̀, kì í ṣèmi mo sọ, Ọlọ́run ni. Ntẹ́ fi èrú èké tẹ́ fi kó jọ, gbogbo ẹ̀ á tán.
Power off.
Kí ẹ fẹ́ dá òtún Ọlọ́run ni, the most powerful. Agbára ẹ pọ̀, ó kọjá àfẹnusọ. Ègún rèé o lórí gbogbo ẹ̀yin ọ̀tá àṣebi ilẹ̀ Yorùbá, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tọ́lọ́run fojú wọn hàn ojú àṣebi. Gbogbo yín pátá lẹ máa gbẹgbà. Gbogbo ẹ̀yin ìkòkò láàrin agbo àgùntàn, Ọlọ́run máa nà yín lẹ́gba. Mò ń bọ̀ lórí yín o.
Ẹ̀yin tẹ́ ẹ parọ́, tẹ́ ẹ pera yín ní ẹgbẹ́ agitator ní Yorùbá Nation, tó jẹ́ pé ṣe lẹ wá daṣọ aṣọ àgùntàn tẹ́ ẹ dábòra, tó jẹ́ pé àmì lẹ wá ń ṣe, tó jẹ́ pé èké lẹ wá ń ṣe lórí Yorùbá Nation, tẹ́ ẹ wá ń gbọ́ gbogbo àṣírí wa, tẹ́ ẹ lọ sọ níbi tẹ́ ẹ ti ń sọ, idà máa bà yín, ẹ máa parẹ́ tìrantìran ni, ẹ parun tìran. Kí ló dé? Ẹ̀rù ṣé ọ̀rọ̀ tí mo sọ, mo ti sọ̀rọ̀ tó ju ẹnu mi lọ ni? Ṣé ìwọ wà lára wọn ni? Ó yá, pín sí ẹ̀, ò sí lára wọn. Ìwọ ò dúró síbi ìbàjẹ́ rí, ìbàjẹ́ ò lè bá ẹ, èpè ò lè mọ́ ẹ. Àwọn tó ń parọ́, tó jẹ́ pé ìkòkò ni wọ́n tí wọ́n daṣọ àgùntàn bóra nínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí, wọ́n á parẹ́ tìrantìran ni, wọn ò ní rí traces wọn. Tọ́ bá da omi sílẹ̀, ó máa ń parẹ́ ni. Tẹ́ ẹ bá bomi, tẹ́ ẹ dà sómi, ó máa ń parẹ́ ni. Ẹ parẹ́ tìrantìran ni. Ẹ ní àní mú ìròyìn mọ́ àti ẹ̀ ní mọ̀ bóyá ẹ wá sáyé. Gbogbo yín pátá pé o sí lára wọn. Tó o bá ti ṣe búburú, you are not among. Gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí òtítọ́ wípé ìyà tó ń jẹ Yorùbá yìí pọ̀ jù, ẹ̀ ń nọ́ra, ẹ̀ ń ná ẹnu, ẹ̀ ń ná ìrìn ẹsẹ̀, ẹ̀ ń ná gbogbo ẹ̀, gbogbo wa pátá, èmi wà lára wọn. Mímì tiẹ̀ lówó, mò ń ná ẹsẹ̀ mi, mò ń ná ìrìn, mo dẹ̀ ná ẹnu. Gbogbo ọ̀rọ̀ tá a dúró lórí òtítọ́ àtòdodo, àní gba Yorùbá Nation yìí lẹ́yìn wa. Bó jẹ́ 50 years la máa gbà, ojú wa láṣẹ, àjọ gbà ní, àjọ jèrè ẹ̀ ni. Wọn ò ní gbà lẹ́yìn wa. Ikú kan ò ní wá pa, àrùn kan ò ní sọ wá lọ́jọ́, ibi kan ò ní kàn wá. Ṣùgbọ́n òdì kejì ẹ̀ fáwọn ẹni ibi, fáwọn ènìyàn ìkà. Màmá mi Fúnkẹ́, á dáa fún yín, mo jẹ́rìí yín. Ẹ̀ tí ẹ̀ nídìí láti sọ. Èmi ń sọ eléyìí, ẹni bá fẹ́ kó gbá. Ẹ̀yin ọba kan wà tó jẹ́ pé your age is almost 90 something years and yet you refuse to speak. Kí ló sì ń bà yín lẹ́rù? Kí lẹ sì ń bẹ̀rù? Ǹjẹ́ ẹ fi sílẹ̀ tó jẹ́ pé ọjọ́ tẹ ta ni mo ní wọ́n ló kú tó jẹ́ pé immediately ẹ Ìgbò kan ló ṣàlàyé fún mi lánàá. Mo lọ sọ́dọ̀ Ìgbò, òun ó ní nǹkan tá a jọ ṣe ni. Mo bá débẹ̀, ó ní, "Do you know one man?" Ó júwe fún mi. Mo wá rí pé èèyàn tó lówó ni. Ó ní tó lé bíi mẹ́rin àbí márùn-ún, ó ní shopping complex. Wọn ló kàn pariwo, "Orí, orí, orí, orí fọ̀hún, orí fọ̀hún," like joke, like joke. Ó dẹ̀ rọra ṣubú, ó dẹ̀ kú. Bó dẹ̀ ṣe kú yẹn, àwọn ọmọ òkẹ́dùn. The next thing táwọn ọmọ máa ṣe ni pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Èmi mo máa mú lé bí, èmi mo máa mú ti bí, èmi ní ìwọ ṣe bí bàbá ẹ, ṣe bí ìyá ẹ, ṣe bí after tí ìyá mi dé tí ní ìyá tiẹ̀ ṣẹ̀ dé, ṣe bí ìyá mi ni wọ́n kọ́kọ́ fún lóyún kí wọ́n tó fún ìyá tiẹ̀ lóyún. Èmi ni wọ́n kọ́kọ́ bí, wọ́n bí mi ní Sátidé, wọ́n bí wọ́n ní Sunday. Wọ́n bí mi ní Sátidé, wọ́n bí wọ́n ní Sunday. Èmi ni máa kọ́kọ́ mú, èmi mo ní ilé yẹn, shopping complex yẹn, èmi mo ní kíní kan. That is how it is. If care is not taken, wọ́n á para wọn dànù tán, gbogbo àparẹ́ àparẹ́, kò ní ṣẹ́kù. Reality lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Ẹ ṣe rere, ẹ gbàgbé ogun tẹ́ ẹ ní, ẹ gbàgbé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe sílẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, action yín ló lè jẹ́ kí rántí orúkọ yín di ọ̀la. Mo ń sọ, mo tún sọ, where is Concorde Airlines? Gbogbo nǹkan tí ọba tí Abiola, MKO Abiola tó ní, tó fi ń pè ní richest man in the whole Africa ńgbà yẹn. As a matter of fact, it is number 26 ní gbogbo àgbáyé ńgbà yẹn. Òun dà léde? Ẹ jẹ́ ká lọ sinmi. Àwọn Fernandes, òun dà? Àwọn Àkàndé tó ń wọ list top 10 richest people in the world nígbà kan rí, wíwàdé ẹ já sinmi jọ. Ohun ayé abáyé lọ, ohun ayé àtàn abáyé lọ. Ẹ̀yin tẹ́mi dẹ́ bá sọ̀rọ̀ ẹ̀dẹ́, ẹ̀yin bàbá wọ̀nyí, ìwọ tó bá mọ̀ pé o ní bàbá sílé, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo Olúnlọ́yọ̀ọ́, ẹ wo rádaràda tọmọ ẹ̀ ń bá kiri. Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, wọ́n ń kà ọmọ àlè, ọmọ paraku bá sá ni ẹ. Kírú ẹ má lè dìde kó tún orúkọ bàbá ẹ ṣe nígbà tó wà láyé. Already gan ti sọ̀rọ̀ bàbá ẹ pé èèyàn burúkú ni. O ní o, he has nothing to do in your life, so kí ló fẹ́ máa dúró èmi fún? You have proved yourself to be a bastard, a pure and typical bastard. You know how to talk. You have said it. You are a registered journalist. I am not a registered journalist, but I mo mọ̀ pé bá Ọlọ́run bá fẹ́, I will still be a registered journalist, a confirmed professional journalist. I will still be. It is a matter of decision. I will be.
Tí wọ́n bá dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ látọdún pọ̀n hàn, ìyẹn ò sọ pé bí àmì ò lè senior ẹni bẹ́ẹ̀. I may still senior you. Yes, it's a matter of determination and decision. Kẹ́mi Olúnlọ́yọ̀, you are wasted, wasted. Look at you, mama ọmọ bàbá Ajáṣin, bó ní gbogbo yín wọ̀, ọjọ́ yín sún métílé. Màmá Tòkunbọ̀ Ajáṣin, ṣé màmá yẹn ò ti ní ẹ̀ ti ní máa lé ẹ̀ ti ní wọ 70 àbí kẹ́ ti jù bẹ́ẹ̀ lọ ni? Tọ́lọ́run bá kẹ́ yín dáadáa, kẹ́ sì lo 100 mọ́, kẹ́ sì lo 30 mọ́ 70, that is 100. Ọlọ́run fi kẹ́ yín ni. Tẹ́ bá pé 100, ó wu Ọlọ́run ni, Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́ ni. Tẹ́ ẹ bá lọ, ó parí fún yín nìyẹn. Tẹ́ ẹ bá kú, ó tán nìyẹn. But èyí tẹ́ ẹ bá ṣe sílẹ̀, mo dẹ̀ ń fẹ́, mo ń sọ kinní kan, mo ń tún sọ fún gbogbo yín. Ǹjẹ́ bàbá Ajásin, bàbá Bọ́lá Ìgè, kí má tiẹ̀ tí ì sọ̀rọ̀ Awólọ́wọ̀, Bọ́lá Ìgè, Ọ̀nàbánjọ àti àwọn wo inú wọ́n lè wà láyé kí wọ́n máa rí irú kan tó ṣẹlẹ̀ yìí, kọ́ndẹ̀ sì máa pariwo wọn Nàìjíríà? Mo ń bi yín léèrè ní ẹbí ara yín. Ẹ má parọ́, ẹ má fi sentiment sí, ẹ sọ òdodo òkó, ẹ sọ ojú abẹ́ kó kẹjẹ kó dún. Ṣé wọ́n lè wà láyé ká máa rí tó ṣẹlẹ̀ yìí, kọ́ndẹ̀ máa pariwo wọn Nàìjíríà? Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Ẹ lọ tún orúkọ ara yín ṣe. You are no longer a kid. Bó làwọn ọmọ bàbá Awólọ́wọ̀ wà? Ẹ̀yin ẹ̀ ń ríran, ẹ rí bó ṣe ń bàjẹ́ lọ. Kírú àwọn ọmọ bàbá Awólọ́wọ̀ bá lè rí ẹ̀yìn kan tàbí méjì tó lè dìde nú wọn, torí pé wọ́n ti gbé kan náà àwọn ọmọ ọmọ yín, wọ́n ti fi ṣe ìyàwó vice president. Ipò tó jẹ́ pé ó máa ń tán ni, afẹ́fẹ́ ni ó fẹ́ lọ ni. Tó bá ti fẹ́ lọ, ó tún parí nìyẹn. Ṣónẹ́kàn là ń sọ̀rọ̀ èyí náà. Ṣe pípa kan ló ṣe president, interim president for like 3 months, no matter how worst to lẹ́yìn tó o ti dé láti presidency ẹ̀hún, kí wá ló dá ẹ dúró tó o lè sọ̀rọ̀ nípa Yorùbá? After all, èní yìí ló ṣe ẹ̀kú, kì í ṣàná ló kú. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe pé ó wà nínú ìgbèkùn àìsàn for the one past one year. Ìtọ́jú ẹ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí kò ṣe máa ṣẹlẹ̀ lọ́dún kan. A dẹ̀ ti ń pariwo pé Yorùbá fẹ́ lọ, pé òfẹ́ fẹ́ dá dúró, kì í ṣe pé a ṣe ń sọ. A ti ń sọ, ó ti ṣe díẹ̀. Ẹ etí yín ò di, ojú yín ò fọ́, ṣùgbọ́n ẹ kọ̀, ẹlẹ́ẹ̀ní sọ. Ikú dé sí, ó mú ẹ lọ, kí la fẹ́ sọ lẹ́yìn ẹ? Èébú náà la máa bú ẹ. Ìjẹ́rìí ayé níjẹ́rìí ọ̀run. Àwa ń sọ sí kọ́lọ́run gbọ́, kó lè dá ẹlẹ́jọ́, kó lè tó bá jẹ́ lóòótọ́ lọ́run àpáàdì wà, kọ́lọ́run lè bá kó lè sọ ẹ́ síbẹ̀, torí bẹ́ẹ̀ láyé yín. Ìtọ́lọ́run dìídì yọ yín sókè fún Ọlọ́run tó rí bàbá tèmi nílẹ̀, tí ò mú pé kó wá ṣe president, tí ò mú wá pé kó wá ṣe caretaker, tí ò ní kó wá ṣe governor, tó jẹ́wọ́ ló yàn, ó yí Ọlọ́run náà. Ṣùgbọ́n síbẹ̀, ẹ mú gbogbo àǹfààní yẹn, ẹ waste ẹ̀. Ìjẹ́rìí ayé níjẹ́rìí ọ̀run. Àwa ti ń sọ nípa tiẹ̀ nìyẹn pé ẹ ṣe dá ọ̀run àpáàdì lẹ́ lọ, ẹ jóná ni. Ẹ lè ṣe èmi sọ fún yín ni mo ti ń dárúkọ yín. Bàbá kan tiẹ̀ tún wà, bàbá ọmọ yìí, sọmọ ìyá jẹ náà, irọ́, kì í ṣòun lọmọ ìyá jẹ. Àlàní Akínrìnádé is still alive. At least bàbá yẹn ti wọ 80 something now. Ó dàbẹ́ ni pójú ẹgbẹ́ lòun àtọ́básanjọ́, wọ́n jọ ja ogun Biafra ni. Bàbá Àlàní Akínrìnádé, lójú ẹ̀mí ẹ, ẹ rí tó ń ṣẹlẹ̀. Ah, mo mọ̀ pé sójà ni yín, bàbá mi ṣiṣẹ́ lọ́ndà yín dáadáa. Bẹ́ẹ̀ ni n tó sọ fún mi ni. Mo mọ̀ pé sójà ni yín, army general, General Àlàní Akínrìnádé. Mo sọ fún yín, bàbá, ẹ̀ ń lọ súnmọ́ etí ibojì. Kò sí magic tẹ́ ẹ lè ṣe, kò sí irú oúnjẹ tẹ́ ẹ lè jẹ, kò sí irú sokúrọ̀ tẹ́ ẹ lè lò, ẹ lè lo 50 years mọ́ pẹ̀lú eléyìí tẹ́ ti lò. Mi mọ magic ẹ̀, mi mọ sokúrọ̀ ẹ̀, ẹ lè lo 50 years mọ́. Kí là ń tún, kí lè ìwé la wá ń gbé tá à ń gbin? Ẹ yé tan ara yín jẹ. Bàbá Àlàní Akínrìnádé, ẹ dìde, ẹ sọ tẹnu yín fún ìran Yorùbá kẹ́ ẹ tó kú. Ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ tó lọ. Olúfàlàyé, ìwọ náà fọwọ́ lẹ́rán, wọ́n jí ẹgbẹ́ o. Ó ti di ọjọ́ 5 ló lò nínú kóló àwọn Fúlàní.
Níbi tán ti jí ẹgbẹ́ lọ, àbáwọn Ìgbò ló jí ẹgbẹ́. Bàbá Olú Fálaè, mo gbọ́ dáadáa indirectly pé ń wo fídíò mi. Ẹni tó rí pé ń wo sọ fún mi pé ń wo. Bàbá Olú Fálaè, àgbà yín, Ọlọ́run ní jẹ́ kó di àgbà rédèrèdè. Ó dìde nínú ìran Yorùbá, gbogbo ìran Yorùbá ló tì ẹ́ lẹ́yìn, bó tiẹ̀ jẹ́ pé ìbò wa ò gbé ẹ wọlé, but mi ò mọ gbogbo nook and cranny níbi tó ti ń sọ Yorùbá tí wọn ò ti dìbò fún yín ní 1999 nígbà tẹ́ contest for president. Wọ́n tọ́jú Yorùbá rí sí i o. Bàbá Olú Fálaè, ẹ pẹnu yín mọ́, ẹ jẹ́ sọ̀rọ̀. Idà Ọlọ́run ń bọ̀, idà Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run ń bọ̀. Ẹ wá ríran wò nínú ọdún tẹ wá, ẹ tí ì rí kankan. Pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ lẹ́ máa sùn tẹ́ ẹ̀ ní jí. Ẹ lọ́kọ́ ní ìṣẹ́ pé fún yín, ọ̀rọ̀ Ọlọ́run ló ń ṣe, ìbínú Ọlọ́run ló ń rọ̀ dẹ́dẹ́. Ẹ máa sùn pẹ́pẹ́ tẹ́ ẹ̀ ní jí ni. Kò dẹ̀ wá ní mọ́ ń bẹ̀ nìkan, gbogbo ń tẹ́ ẹ fọkàn sí tínú yín ń dùn, ó máa bàjẹ́ lójú yín kẹ́ tó kú. Ẹ lọ́kọ́. Kì í ṣe pé mò ń jẹ́, mi ò fi ṣẹ́ èpè, mò ń sọ reality ni. Tẹ́ ẹ bá gbẹ́kẹ̀lé pé mo ti délé, mo ti ní tọ̀hún, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé kò lè dérú? Á dérú ni. Wọ́n sọ reality fún yín. Bàbá Olú Fálaè àti ẹ̀gbọ́n bàbá Fáṣọ̀rántì tí bàbá ò tiẹ̀ mọ ọ̀tún yàtọ̀ sósì mọ́, tágbà ti dé. Kí bàbá kó tó di pé bàbá ò lè mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì mọ́, kí ló dé tí bàbá ò sọ̀rọ̀? Bàbá Fáṣọ̀rántì, bàbá ẹ, mo gbàdúrà kọ́lọ́run kó túbọ̀ bù yín lálàáfíà. Mi sọ pé lẹ́mìí gígùn mọ́, a gbàdúrà ẹ̀mí gígùn fún yín mọ́, kó fún yín níwọ̀nba tẹ́ ẹ fi máa sùn tẹ́ ẹ fi lọ. Kọ́lọ́run jogún àlàáfíà fún yín, tẹ́ ẹ fa àlàáfíà lò. Mo mọ̀ pé nínú ọkàn yín, ẹ lè má lè sọ jáde mọ́, but nínú ọkàn yín á máa dùn yín lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé n tí Yorùbá ń kojú lásìkò yìí, ó bà yín lọ́kàn jẹ́. Èmi mọ̀ dáadáa, bàbá Fáṣọ̀rántì, mo mọ̀ pé ó máa máa dùn yín, bẹ́ẹ̀ lè sọ jáde, á máa dùn yín. Kọ́lọ́run kó jogún àlàáfíà fún yín, kẹ́ ẹ fa àlàáfíà lo ilé tó kù tẹ́fẹ́ lò. Bàbá, àdúrà mi fún yín ni. Kí là ń gbé? Mò ń jù sí yín lẹ́yọlẹ́yọ ni. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní àgbààgbà, ṣé bàbá àwọn àgbà kan wà, àgbà rédèrèdè ni wọ́n. Wọ́n wà láyé lójú ẹ̀mí wọn, wọ́n rí tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n wọn ò jẹ́ sòótọ́. Wọ́n sọra wọn di errand boy tọ́bẹ̀ sí ní ṣe kúbẹ́ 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 kiri. Wọ́n sọra wọn di oníyẹ̀yẹ́, èèyàn játijàti, èèyàn pálapàla. Àwọn tó yẹ ká wò kínú wa máa dùn bá ní bàbá ń gbẹ́jọ́ aléèyàn lẹ́yìn, pé ìran Yorùbá léèyàn lẹ́yìn. Màá máa sọ, màá máa tún sọ, Tinubu ò kì í ṣe ọ̀tá mi. I don't hate. Mo lè ó gba ẹnu mi, ẹ̀yin tẹ́ ń pariwo Tinubu, ó gba ẹnu mi, mo lè sọ pé mo nífẹ̀ẹ́ Tinubu jù yín lọ. Ntẹ́yìn fẹ́ jẹ òun lẹ́yìn ń wá tẹ́ fi sọ pé fẹ́ràn Tinubu, irọ́ lẹ pa, ẹ̀ nífẹ̀ẹ́. I love him more than you. Torí mo mọ̀ yín pé Tinubu, number one, àwọn ò tiẹ̀ lè jẹ́ kó dé presidency wọn. Moreover, tó bá débẹ̀ gan, kí ni ó fẹ́ ṣe fún yín pẹ̀lú constitution ibi tẹ́ ẹ̀ lò ní Nàìjíríà? Ẹ ní àròjinlẹ̀, ọpọlọ yín ti dorí kodò. Ẹ gọ̀, ẹ ponú. Ìbá má ṣe pé ẹ ponú, àtàwọn tó pera wọn ní bàbá àgbà ìyà, ìbá má ṣe pé bàbá ẹ ti lose ọpọlọ yín lórí politics, ẹ mọ bí tọpọlọ wà mọ́. Tó bá ṣe pé ẹ lose ọpọlọ yín ni, ó yẹ kẹ́yìn fúnra rẹ̀ yín jókòó kẹ́ ẹ ro àròjinlẹ̀ pé ṣé tí Tinubu bá tiẹ̀ débẹ̀, ṣé constitution náà lá lò, àbí Tinubu á débẹ̀, á wá dá nìkan ṣèjì constitution yẹn, á dá nìkan, á lo power, veto power ẹ̀, á fi ṣèjì constitution yẹn? Tẹ́ ẹ bá sọ pé Tinubu á ṣe ẹ̀ tara yín jẹ, ó lè eléèké ni gbogbo yín. Ẹ̀yin fúnra yín mọ̀ náà, ẹ mọ̀ tí mo sọ pé òkodoro ọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ká mú ká kó là kúrò lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ò ní là, kò sí ìlà kankan lára ẹ̀kọ́. Ẹ̀kọ́ ewé ló kọ làṣẹ́kọ̀ọ́. Adétúnjí Olúòjó, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Wẹ́ èmi á máa sọ tèmi. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àgbà àgbà tọ́rọ̀ kàn, bówú yẹn gbọ́, bówú yẹn má gbọ́, mo ti mention yín. Bàbá Àlàní Akínrìnàdé, you are still alive, ò tí kú, but you are getting older. Mo fẹ́ sọ kinní kan fún yín lẹ́nìí. Professor Banji Akíntóyè, bàbá tèmi, aṣíwájú tèmi, alànà tèmi, bàbá gbogbo Yorùbá, akin ọmọ nílẹ̀ Yorùbá, bàbá yẹn pẹ̀lú èjì ẹ̀, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, tí bàbá Akíntóyè bá sùn lénìí tí ò jí mọ́, ṣé wọ́n lè gbàgbé orúkọ bàbá yẹn títí láéláé? Ọmọ mi, A máa dárúkọ Akíntóyè torí màá pa ìtàn fún un. Màá sọ fún yín pé akíkanjú kan wà nílẹ̀ Yorùbá tó bá sùn lẹ́ni tí ò jí mọ́, oyún inú tó bá dé, a máa sọ nípa Ìgbòho. Mo rántí ìgbà kan tí mo jáde lọ sáàrin àrọ́kò kan, mo lọ ṣe awareness ńbẹ̀. Mo wá ń bá wọn sọ̀rọ̀. Ọmọ kékeré kan wá jáde. Ọmọ yẹn, wọ́n jọ ń ṣeré, wọ́n jọ ń ṣeré, wọ́n jọ ń ṣeré. Wọ́n wá mú kinní bí ìbọn dání. Wọ́n mú kinní yẹn, wọ́n wá mú kí dání, wọ́n fi ń ṣe bí ìbọn. Ìyẹn wá jáde, ó ní ìkan ní èmi commando. Ọmọ kejì kan jáde, ó ní no, ó lè mi Ìgbòho, Ìgbòho. Ọmọ tí ó ti lè ju bíi 3 or 4 years ni o. Ó ní èmi Ìgbòho, Ìgbòho. Ìkan lóhun commando, ìkan lóhun Ìgbòho. That is to tell you wípé ọmọ yẹn, Ìgbòho ti register sórí ẹ̀. Ó lè má tí ì mọ nǹkan tí Ìgbòho ṣe, but by the time tó bá máa gbọ́n díẹ̀, tó ń gbọ́ ìtàn yẹn sí, á mọ̀ pé rere ni Ìgbòho ṣe fún ìran òun. Kò lè gbàgbé ẹ̀ láyéláyé. A máa sòótọ́ fún yín, bówù yẹn gbọ́, bówù yẹn má gbà. Ẹ̀yin lẹ mọ̀, that is your own cup of tea. You are getting older. You are getting nearer, nearer, nearer to your grave. Ẹ sọ̀rọ̀, ẹ ṣe rere kẹ́ tó Ṣọ̀ún lọ Ògbómọ̀ṣọ́. At least àwọn tó súnmọ́ wọn sọ pé ó wọ bíi 90 something years náà. Àtòun àti 90 ẹ̀, kí ni àlámọ̀rí ẹ̀? Mo dé palace ọba kan rí, mi ìfẹ́ dárúkọ torí tí n bá sọ, ẹ tún lè gbógun ti bàbá oníbàbá. Ọba tó popular ńlẹ̀ Yorùbá ni. Gbogbo ààfin ẹ̀, ẹkún ló kù kó máa sun, ẹkún, ẹkún ló kù kó máa bọ́ lójú ẹ̀. Àwọn ìjòyè ẹ̀ ló tún fara ń gbé pé bàbá, ah, bàbá, bàbá, bàbá is more than 90 years. Ọba tí mò ń sọ yìí, àwọn ìjòyè ẹ̀ ló ń gbé pé bàbá, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ jù, ẹ má sọ jù. Màá wá tún sọ bá bàbá, kì í ṣe gbogbo ẹ̀ lẹ́ máa sọ lórí afẹ́fẹ́. Ẹ ló voice yín, eléyìí tó bá yẹ kẹ́ ẹ sọ fún mi lẹ́yìn, ẹ sọ. Bàbá wà force àti sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ fẹ́ ẹ̀bẹ́yàn nìyẹn. Nígbà bá tó àkókò, á dárúkọ wọn. Kò sí tẹ́ fẹ́ fi wọ́n ṣe. Bàbá ní bàbá ti lọ, ó ti ṣe léyìí tó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni kò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pa gan-an sí ẹ kàn rán lọ́wọ́ ní ẹ̀ràn ìrìn àjò bàbá oní bàbá lọ́wọ́ ní at 90 something. Kí lèèyàn tún lé kiri? Ẹlòmíì 70 nígbà tọpọlọ ẹ ti fẹ́ lọ, tí ò lè kò rí, kò lè rí sìn dáadáa mọ́. Bó déwájú yín tó dárúkọ yín sí kó tó pa kẹ́ bá padà dé, kò tún mọ̀ yín mọ́. Ó ti ní dementia, ọpọlọ ti fẹ́ dànù. Nígbà tẹ́ ẹ̀ ní yé ògógóró mu, tẹ́ ẹ̀ ní yé gbó mu, tẹ́ ẹ̀ ní yé sìgá mu, tẹ́ ẹ̀ ní yé òbòdì tó kiri, kẹ́ máa ṣèṣekúṣe, kẹ́ bóbìnrin bíi 10 sùn láàrin ọ̀sẹ̀ kan. Ẹ ṣe ní gbó ìgbó ìyá, ẹ ṣe ní gbó jẹ́gẹ́jẹ́gẹ́, kẹ́ máa wo ojú ọ̀run pé ìkúrè ìkúrè ní tó sọ yín tí gbogbo ọpọlọ yín fi fẹ́ dànù ní tẹ́ ẹ̀ ti gbọ́ràn mọ́. Ṣùgbọ́n bàbá yẹn sì ń gbọ́ràn kétékété, ó sì ń ṣe, kò lo glasses, ó ríran kérékédéré ni, kò dẹ̀ rán yàn. So ẹ̀yin tẹ́ ẹ ti ń súnmọ́, tẹ́ ẹ ti, any one of you tẹ́ ẹ ti above 70 years, tó bá wù yẹn, sọ̀rọ̀. Anytime lẹ́ lè sùn kẹ́ ẹ má jí. Bíbélì ti kọ́, ó ní 70 ọdún ní iye ọdún yìí. Anyone tó bá lé lẹ́yìn, extra ní Ọlọ́run kọ́ mọ̀mọ́ yàn dá yín pé kẹ́ ẹ lò ní. Tó bá ti pé 70 years, Ọlọ́run ti ṣoore fún ẹ tó. Ẹni àfikún ẹ̀, orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ ni. Ẹ lọ kó bó ṣe ń ṣe yín lọ, ẹ sùn títọ́ kẹ́ tó lọ. Aláké, Awùjalè, Ọbọ̀kún, Olóṣogbo, oní Ẹ̀gbá, Ẹlẹ́gbá, Elékòó, gbogbo yín, tó bá wù yín, ẹ sùn títọ́. Ẹni bá sòótọ́ á wà lákọọ́lẹ̀. Ẹ bá sọ nípa Desmond Tutu, a sọ nípa Nelson Mandela. Àwọn èèyàn ẹ̀ ṣáà ń sọ, ṣé mọ̀ pé ibi tí iyì Mandela dé kò wá mọ lórí ìlú ẹ̀ nìkan? Ṣé mọ̀ pé ó ní ẹ̀yà, Mandela ní àwọn ẹ̀yà, ẹ̀yà Zulu, bóyá ibẹ̀ ni Mandela ti jáde ní South Africa. Orúkọ rere tó rà sílẹ̀ kò mọ ní ìlú ẹ̀ nìkan, ó spread kákàkiri àgbáyé, wá di nǹkan tó fi ṣe role model fún gbogbo àgbà ńlá ayé. Ìwọ náà lè ṣerú ẹ̀. Jẹ́ ká mo ń sọ, mò ń tún sọ, á dàbí pé mò ń ṣàwàdà, pé mò ń tẹnu mọ́. Níbi tí Sunday ọmọ Adéyẹmọ délé, ní ibi tó bá ọ̀rọ̀ Yorùbá Nation dé, orúkọ ẹ̀ ò lè parẹ́ mọ́ láéláé. Orúkọ ẹ̀ ò ní parẹ́ láyé àti láìláì fáàbàdà.
Ọmọ tèmi máa sọ ìtàn yẹn fún àgbọ̀, àmọ́ á tún sọ fún ọmọ tiẹ̀. Ikú ò ní mi pa, àrùn ò ní mi sọ lọ́jọ́. Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ pé kúrọ̀ ojú ọ̀nà. Ẹni bá ro kúrò bí kò máa nìṣó sọ, èmi ò tí ì ṣetán láti lọ. Reality lèmi sọ fún yẹn, tó bá fẹ́ dá sétò kó dá sí kí n tó rán lọ bí ìrànyàn tèmi. 070 070 46 09 24 84, 070. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, ẹ lè má rí wa pé live o, but lẹ́yìn ètò tẹ́ bá ti fẹ́ bá wa sọ̀rọ̀ tàbí oníkan tẹ́ fẹ́ bá wa sọ, ẹ lè pè. Ẹ má worry, ó kù díẹ̀ tá a máa máa ṣe live tẹ́ máa rí wò live. Díẹ̀ ló kù. Kọ́lọ́run kó gbé ọwọ́ wa sókè ká lè ṣe standard studio táwa náà fẹ́ ṣe. Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ yẹn. Mo ti pín ní nọ́mbà yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní pè bẹ́ẹ̀ yẹn. Network yẹn wà o. Network yẹn wà. Ẹ mo ti pín yẹn, ẹ pè. Ah, oní nọ́mbà yẹn tún sáwọ̀ báyìí o. Ọlọ́run gbogbo èṣù gbé o. Ẹ̀hẹ̀n. Mo ti pín ní nọ́mbà yẹn, ó yá, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Ó máa wọlé lọ́wọ́ kan ní tẹ́ bá pè é sí nọ́mbà yẹn. Network yẹn ó true. Yes, the number is available. Ẹ pè. Mo ti connect yẹ.
Power on.
Mo ti connect yẹ.
Bluetooth mode. Paired.
Ẹ tún ti sáré ká mi pé ẹ̀fọn ni mò ń pa tí mò ń ṣe báyìí. That is Naija for you. Ìkan ti jẹ mí lẹ́rẹ̀kẹ́, ìkan bù mí lẹ́sẹ̀ jẹ. Àwọn nǹkan nìkan, àwọn náà ní ìyá, wọn ò ní bàbá, á ṣáà jẹun. Ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ àgbo, ó lágbára. Ẹ pè, ẹ pè, 070. Oh my goodness. Ẹ ṣe rere yé o, ẹ ṣe rere. Ah, ẹ ṣe rere kó ba lè yẹ o. Ẹ ṣe rere yé o, ẹ ṣe rere. Ọ̀làǹdù ọ̀wọ̀ kọ́lọ̀ kó fọ̀rọ̀ kẹ. Ẹ ṣe rere kó ba lè yẹ yín o. Ẹ ṣe rere kó ba lè yẹ yín náà sọ. That is pé ẹni bá sọ rere tó ṣe rere, á yẹ láyé, á tún yẹ lọ́run ni. Ẹ fẹ́ sọ fún mi pé Mandela ò kì í ṣẹ̀ ni? Mandela ṣẹ̀ náà, ó ṣẹ̀ sọ́lọ́, kì í ṣáńgẹ́lì, ẹlẹ́ran ara ni. A dẹ̀ ti kọ́ láti ìpilẹ̀ṣẹ̀ ènìyàn wáyé pé dandan ni ènìyàn gbọ́dọ̀ ṣẹ̀. Á ṣẹ̀. Kò sí èèyàn tó jẹ́ 100% pure níwájú Ọlọ́run. Á ṣẹ̀. Ṣùgbọ́n ìjẹ́rìí ayé nípa Mandela, ó dá mi lójú wípé ó máa rí Ọlọ́run, á rí ìyọ́nú Ọlọ́run. Ẹgbẹ́ òsókè, bàbá mi, kò ní bàjẹ́ fún yín.
Hello, bọ̀dá mi.
Ẹ ṣé o, bọ́lá tí ń pè wá.
Ẹ kú ètò, mò ń pè yín láti Germany.
Ok, ẹ ṣé o, ẹgbẹ́ òsókè.
Yeah. I'm from Ondo State too. So mo máa ń tẹ̀lé program yìí dáadáa.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mi ò lọ bí iṣẹ́ lónìí, mo ti tẹ̀lé program lọ́sàn. Ẹ kú ètò, Ọlọ́run fún yín lágbára.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé gan.
Gbogbo nǹkan tó ẹ sọ pátápátá, wàláì tàláì. Ọ̀rọ̀ tí yàn ń gbọ́ torí yàn wú ni ìyá yìí pọ̀, ẹ má yẹn tàn yín. Ṣé ní àwọn bàbá wọn yẹn, àwọn tó ń pè náà bá yẹn, láti lè wá, mo ti máa ń sọ pé àní ọba ilẹ̀ Yorùbá kò sí lọ́rí jẹ́ ọba. Pé torí èmi ò mọ àtúbọ̀tán wọn. Àtúbọ̀tán rẹ̀ ni mo wò pé ṣé àwọn ilé ìgbọ́n tí wọ́n lè bó ṣe dàgbà tó tí wọ́n jọ ní àtúbọ̀tán. Àwọn people yìí wọ́n kúrú débi pé selfishness yẹn, in fact, ibi tó wù àwọn olórí Yorùbá, irú àwọn ọmọkùnrin ènìyàn, Àwọn ọmọ kò lè nìyàn táwa jìyà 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 táwọn olóyìnbó. Àwọn people yìí, wọ́n kó àwọn ọmọ wá sí Amẹ́ríkà àti Canada àti Germany, wọ́n lọ sí ilé ìwé ń bí, wọ́n wá lọ sí ilé ìwé ń bí báyìí. Àwọn people yìí tó burú dé, torí bá fọ́ wọn ní Nàìjíríà, àwọn ọba Aláàfin Ọ̀yọ́, àwọn Aláàfin, gbogbo àwọn Tinubu, Buhari, wọ́n sábọ̀ lamẹ́ríkà ní London, wọ́n gba treatment. Ìfàtà àwọn people yìí burú káì. Ẹ̀fà tó bá wo ìyà táwọn àwọn tó wà lóyìnbó ń jẹ, kí ń ṣe ìyà kékeré nìyí. Irú èmi mo ṣe wáyé, ìlú mi ló ó wù mí gbà sí ìlú mi jẹ́ pé ìlú dání kí máa ṣiṣẹ́ mi, iṣẹ́ tí mo kọ́, mo tún ti kọ́ iṣẹ́ mọ́ṣẹ́ ń bí. But ibo ni ẹ fẹ́ dé sí? Báwo ló ṣe fẹ́ ṣe? Báwo ló ṣe fẹ́ survive? Tinubu sick níjọ́ sí, ó wá jòkó sí London for more than months. Ẹni tó sick, tó fẹ́ dupò president. Èkó ni mo dàgbà sí, Èkó ni mo kọ́lé sí, Èkó ni mo gbé. Tinubu ò kọ́ dá hospital kan sí local government kankan ní Èkó pé torí bá fẹ́ ọmọ mẹ̀kúnnù kọ́ ìlọ́bẹ̀ lọ́gbà treatment. Oh my God! Tinubu sick, wá sí London, wá gba treatment for months. Ó wá padà sílé, ó lóun fẹ́ ṣe ìjọ, ó fẹ́ ṣe president Nàìjíríà. Ṣé irú ẹ̀yìn ẹ̀, ṣé Tinubu yẹ kó sọ̀ kápá ni òkúta? Aláàfin Ọ̀yọ́ bó ṣe ní owó tó, Ọọ̀ni of Ifẹ̀ bó ṣe ní owó tó, gbogbo owó tó ní yẹn, kí ni èrè wo ẹ̀fà, kí ni èrè wo ni àwọn aráàlú jẹ́ ní owó wọn? Gbogbo owó tó ń gbà lọ́wọ́ ìjọba tó ń tí wọ́n gbà yẹn, Aláàfin Ọ̀yọ́, ọba Ìbàdàn tó kújọ sí gbogbo wọn, Ọọ̀ni of Ifẹ̀, gbogbo àwọn ọba, àwọn ọba, àwọn ọba, pẹ̀lú gbogbo owó tó ní, wọ́n lọ ra jet. Kí ni owó tó ní ìwé? Kí ni wọ́n àǹfààní tó fi ṣe? At least ọba lè kọ́ ilé ìwòsàn náà. Ọba ìlú lè kọ́ ilé ìwòsàn sà. Ọba ìlú ó lè kọ́ ilé ìwòsàn fáwọn aráàlú ẹ̀. Tó bá yẹ kó yẹ kó lọ sí general hospital kan san 100,000, tó bá ní kó san 150,000, but torí pé ilé ìwòsàn yẹn wà ní available sásìkò táwọn èèyàn yìí jẹ, people will pay. Ọba ìlú lè kọ́ school. Tí ọba kọ́ school lọ sí tègùn fáwọn ọmọ mẹ̀kúnnù ìjẹun wọ bẹ̀, tó kó kọ̀ǹpútà síbẹ̀, tó gbogbo ẹ̀ síbẹ̀.
Hello.
Hello, ọ̀gá, ẹ káalẹ́ sà.
Ọba.
Bẹ́ẹ̀ sà.
Mo wà lórí program.
Mo ṣe ń dé láti bẹ̀ ní, mo ṣe ń dé láti bẹ̀ ní o.
Ok, kí lẹ mú bọ̀?
Sá.
Kí lẹ bá bọ̀ ńbẹ̀?
Ẹ wọ́n ní wọn ò tí bẹ̀rẹ̀. Wọ́n ní lóòótọ́ náà rí gold níbẹ̀ bọ̀, wọn ò tí bẹ̀rẹ̀ sí ní wà.
Ok, òótọ́ náà rí gold ńbẹ̀ bọ̀ tí wọn ò tí bẹ̀rẹ̀ sí ní wà á.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ní tá bá lọ, tá bá gba Ayéyẹmí, tá bá lọ Àkàntán, Àkàntán.
Tẹ bá gba Ẹ o.
Ẹ̀hẹ́n. Ká tó dé Àkàntán, ibẹ̀ náà sọ pé wọ́n ti rí ẹ̀ẹ́dọ́ mi ìdébẹ̀. Mi ì lọ wo ibi tán ní wọ́n ti tẹ̀sí yẹn. Bọ̀ wọ́n ṣáà ti ṣe ọ̀nà ọbẹ̀. Wọ́n ti break ìgùn òkè gan-an. Egbé tí mọ́tò méjì bá ti ẹ̀rọ yẹn kọjá. Ńgbà mo dẹ̀ ń lọ, mo pàdé àwọn òyìnbó tí mọ́tò gbé wọn lójú ọ̀nà tó ń bọ̀ darí bọ̀ wálé. So nǹkan tèmi kàn níbẹ̀ nìyẹn.
So ìyẹn fi hàn yí pé
Mi ì rí kábíyèmí ìbákọ̀kọ̀.
Ìyẹn fi hàn yí pé nǹkan sọ pé àwọn Chinese fẹ́ lọ máa wá gold ńbẹ̀ yẹn, ó mì pé òótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sà.
Ẹ̀dá.
Bẹ́ẹ̀.
Ẹ ṣe, àtúnpadà sọ̀rọ̀.
Torí mo rí àwọn kọ̀ọ̀kan tí mo fọ̀rọ̀ wá lẹ́nu wò, tí mo kàn béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn. Wọ́n dẹ̀ ní pé àwọn gbọ́ sí wípé baálẹ̀, wọ́n dárúkọ baálẹ̀ kan gan, pé baálẹ̀ yẹn náà gbọ́ sí pé wọ́n fẹ́ wa síbẹ̀, pé kí n lọ bá baálẹ̀ yẹn pé á lè fún mi ní full details nípa ọ̀rọ̀ ẹ̀yẹn.
Má Má worry.
Wọ́n á ní
Èmi máa wá sí Ondo yẹn. I will come there. Àjọ máa dọ́dọ̀ baálẹ̀
Ok.
Àjọ máa dọ́dọ̀ baálẹ̀ òun so that a lè ṣe ìwádìí wa lófin tó tó, ká wádìí jinlẹ̀, ká di òtítọ́ mú, ká má lọ sọ̀rọ̀ tá a máa fi
Kéèyàn tó, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà. Kò ṣe.
Ẹ̀ sà.
Ó ní nǹkan tí àwa gbọ́, wọ́n rí gold níbì kan ní Ondo, Ondo town, Ondo City gangan. Wọ́n rí gold láwọn ibì kan bẹ̀. Wọ́n dẹ̀ fi tó wa létí pé àwọn Chinese ti wá bẹ̀, pé wọ́n ti ń wa gold yẹn. Ìgbà tó ń sọ fún mi, mo ní láti sọ yìí pé kán lọ bá mi ṣe ìwádìí bóyá lóòótọ́ làwọn Chinese ti wá bẹ̀. Mo rò pé gbogbo yín tẹ̀ ń wo fídíò mi, ẹ ti gbọ́ àlàyé mi bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti lọ ṣe ìwádìí, wọ́n dẹ̀ sọ pé àwọn rí i kó dàbẹ́ ni pé wọn ò tí ì bẹ̀ sí ní wá o, ṣùgbọ́n wọ́n ti la ọ̀nà débẹ̀. Wọ́n dẹ̀ náà ráwọn òyìnbó tí mọ́tò ń gbé wọn kọjá. So èmi sì máa ṣe ìwádìí mi, mo fẹ́ mọ òfin tó tó ibẹ̀, máa padà wá sọ fún yín. Tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ti gbé fáwọn Chinese, àmẹ́ni ta lẹni tó gbé fún àwọn Chinese pé kó máa wa gold yẹn, a fẹ́ mọ̀ ká wá yẹ̀yẹ́ wọn lórí afẹ́fẹ́. Gbogbo àwọn nǹkan tó yẹ kí ọmọ tiẹ̀ fi ṣàǹfààní, gbogbo nǹkan tó yẹ kó ọmọ tiyín lò kó fi lọ school láì san 10 kọ́bọ̀, orí olórí ń jẹ́, ẹ̀yin wá ń wa ìyà mu, ẹ̀ ń wá ṣùkú nínú ìyà. Eléyìí tó dẹ̀ dùn mí jù nígbà ẹ̀yin màmá wọ̀nyí, ẹ̀yin màmá wọ̀nyí, ẹ tún fowó irú owó ata ẹ̀ tún fi rán ọmọ yín lọ sí yunifásitì. Ọmọ yẹn á lọ yunifásitì, àdé owó irú owó ata yẹn sì tún máa fi bọ́ wọn. Ẹ tún fowó irú owó ata yẹn tún fi ṣègbéyàwó fún atúndàdọ̀ ọkọ ẹ̀. Ẹ tún máa fowó irú àtowó ata ẹ̀ tún máa fi ṣe bẹ̀ sínú pọ́npánù, ẹ̀ tún lọ gbé fún wọn nílé ọkọ ẹ̀. Síbẹ̀ bọ́n wá parọ́ fún yín ọdún mẹ́rin mẹ́rin tó máa ń wá wá wá, wọ́n á gbá bọ́ rice kan wá fún yín, ẹ̀ gbà á. Ẹ̀ rí páyé yín gan ta tẹ́ ẹ̀ bá láròjinlẹ̀. Ẹ wo, ìyẹn kọ́ mo fẹ́ sọ lénìí. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Lágbára Ọlọ́run, mo máa lọ bẹ̀. Ó lè jọ́la kí n gbéra kí n máa lọ. Mo sì lè gbéra kí n máa lọ bẹ̀ lálẹ́ yìí. Ìdọ̀sí mi kò sí bí mi ṣe lè rìnrìn mi. Máa gbé mọ́tò tó máa gbé mi. Ó yá, ẹ̀ ló sáré wá gbé mi lọ bí kan, change náà ni máa fún á gbé mi lọ. Anyhow bó ṣe lè rìnrìn mi, ó lè dọ̀tún la kí n lọ, ó lè dọ̀la kí n lọ, má tẹ̀sí fẹ́ lọ mo lè lọ. Máa wádìí, mo fẹ́ mọ tálẹ́ni tó gbé bẹ̀ fún wọn. Mo fẹ́ mọ̀. Ọjọ́ tá a tán sọ ti Ìmọ̀sán fún mi ní Ìjẹ̀bú, mo lọ bẹ̀ categorically, mo lọ fojú mi wò, mo dẹ̀ rí i pé òtítọ́ ni. Ìjẹ̀bú bó ṣe gbogbo Ìjẹ̀bú ò safe, torí ibi tán wa gold dé ní Ìmọ̀sán, wọ́n wa gold débi pé omi ṣẹ́yọ nínú àpáta. Omi yẹn wọ́n kejì ẹ̀ ní débi wípé ìjọ tí omi yẹn bá máa bínú, tó bá máa burst, àrùn gbogbo Ìjẹ̀bú lọ ni. Ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀, ẹ safe. Ṣe báwọn kan ń gbowó wọn sọ ara wọn tó náà fún ní 1 1 million naira lójúmọ́, ara wọn tó jẹ́ pé 1 1 million yẹn náà ń gbà lóṣù, ara wọn tó ń gba 500 500 lójúmọ́, ara wọn tó ń gba 200 lójúmọ́ lórí gold tó ń wà ní Mọ̀sán yẹn. Gbogbo ẹ̀ làṣírí wọn tún sọ́wọ́ wa ń gbà yẹn tá a sọ Ìmọ̀sán. Ẹ̀yin tẹ́ bá dọ́mọ Ìjẹ̀bú, ẹ̀ mọ ibi tán ń pè ní Mọ̀sán ní Ìjẹ̀bú. So reality lèmi sọ fún yín yẹn o. Èmi á ṣe ìwádìí mi, màá padà wá sọ fún yín. Ẹ̀yin àgbààgbà ẹlẹ́wù ẹ̀tù o, ọ̀rọ̀ ìdọ̀wọ̀ yín o. Ṣé ẹ ò rí n tó ń ṣẹlẹ̀ ní o? Ẹ̀yin àgbààgbà ẹlẹ́wù ẹ̀tù o. Tábà tí réyàn kó pè wá mọ́, a máa round up ètò because the time is not on our side. So let me appreciate every one of you. I want to appreciate you, all our friends, all our fans. I say kudos to you all. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo ti sọ fún yín, lágbára Ọlọ́run, by Friday, a tún máa wà nínú àjò. Mo sọ fún yín pé lọ́dún yìí, iṣẹ́ bẹ̀rẹ̀. Iṣẹ́ bẹ̀rẹ̀ ní January yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká múra, ká gbàdúrà sí bàbá wa kó pa wá mọ́ ní gbogbo ìgbà wo. Iṣẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ pa tí bá ti débi tí mò ń lọ, ẹ tún rí mi. Ó láwọn tó pè wá tán ní ká wá, ó dẹ̀ láwọn ìgbésẹ̀ tá a fẹ́ lọ gbé bẹ̀. Á dẹ̀ gbé, ó dẹ̀ máa yẹ wá dalẹ́ ni. Ojú ò ní tì wá, ọ̀tá ò ní yọ̀ wá. Lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run ọba Èdùmàrè. Ẹ lọ kọ sílẹ̀, Ọmọlúkà ni mò ń jẹ, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ lè fowó ọkọ̀ ránṣẹ́ o, màá gbà, máa dúpẹ́ o. Ẹ bá fún mi bẹ́ẹ̀ sì fún mi, ẹ sá pàdé mi bẹ́ẹ̀ á lọ. Ẹ ti ń ṣe ẹ bẹ́ẹ̀ wá ṣe léyìí, màá wá ní mo fẹ́ bínú gbà á, kí ló fẹ́ mú bínú dé? Ọjọ́ tẹ́ ti ń ṣe kọ́ bí mi dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin ò mọ̀ pé Ọlọ́run àti ìṣẹ̀dá mi gan máa dúpẹ́ ni. Ọlọ́run tó nílẹ̀ Yorùbá máa dúpẹ́ lọ́wọ́ yín, á máa san yín lẹ́san. Ó mọ ibi tó tún ti máa dì fún yín lọ́tún àtòsí. Mo máa appreciate yín, mo dúpẹ́, mo mọ rírì tẹ́ ẹ̀ ń ṣe, ṣùgbọ́n bẹ́ẹ̀ fún mi, yín dúpẹ́ o, yín gbà náà o, ẹ ṣé o. Tó a pàdé lọ́la lágbára lọ, máa fún yín lábọ̀ ní tí máa ń bá bọ̀ níbi tán ti ń wá gold, máa wá fún yín lábọ̀ ẹ̀. Ẹ má worry, ẹ ṣé.